Tán bá lọ ṣe oògùn ní India, sihir, magic ní India, walladhi khalaqa as-samawati wal ard, mo fi Ọlọ́run ọba tó dá sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì búra, tán bá ṣe oògùn ní India síyàn, téèyàn bá ṣe la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir 100, wallahi kò lè mú. Qala al-imam al-Bukhari haddathana Abdullah bin Tinnisi qala akhbarana Malik an Sumay أبي صالح عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال حين يصبح لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير 100 مرة في يوم كتبت له 100 حسنة ومحيت عنه 100 سيئة وكان
الحرز.
كان له عدل 10 رقاب. Wọn làkọ́kọ́ كانت له عدل 10 رقاب. Tó bá ti kàtán báyìí, ó ṣe déédé ìgbà tí ẹ bá tú ẹrú 10 sílẹ̀ ládá tó yàn gbà. Wa kutibat lahu mi'atu hasana, ó gbà ládá 100 bó ṣe jókòó. Wa muhiyat anhu mi'atu sayyi'a, wọ́n yọ ẹ̀ṣẹ̀ 100 kó lọ́rùn rẹ̀ bó ṣe jókòó. Wa kana lahu hirzan mina shaytani yawmahu dhalik. Sórí láti gbà tí èdè ìrọ̀lẹ́, ó ti tó ìsọ fún ọlọ́dún èṣù yawmahu dhalik, níjọ́ náà. Yawma tó ń gbà lérò mẹ́rin ní ìrọ̀lẹ́ láàárọ̀ ni, láti gbà tó wọn bá ti yọ títí tó fi di àsìkò tí ó fi di ìrọ̀lẹ́ bá dà sọ́lá kílásì. Lẹ́yìn asiri wá sèmi mọ́ já o, mọ́ yẹ̀yàn jẹ́ o, because tí yẹn bá yẹ̀yàn jẹ́ òwúlẹ̀ nídìí èṣù, Ọlọ́run ní òwúlẹ̀ àbí mọ́ yẹ̀yàn jẹ́. Wọ́n á náà lọ sògùn ní bí àkùn lè múyàn. Kò sí inú ilé tí wọ́n ti ń ṣe tó yẹ pé wọ́n a máa ṣe bẹ́ẹ̀ nínú ilé kan, ilé náà ní dẹ̀rọ bí idhnillah. La ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu. Ànábì tí wọ́n ní wala ya'ti ahadun yawmal qiyamati bi afdala mimma qalu mimma qala, ẹnìkan ò ní wá pẹ̀lú nǹkan tó lóore jù tó sọ ẹ lọ, illa rajulun, afọkùnrin kan, amila akthara min dhalik, òun sọ ju ó sọ jọgọ́rùn lọ. Mo mọ́ sọ fáwọn èèyàn pé tó bá rántí àkàrù kankan, dákun fọ́lọ́n bẹ́ o. La ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir mi'at marra.